Accidents are going to happen.
Mo sọ kíní kan fún yín bí ní Olúwa tẹnu mi sọ kankan pé àwọn ibì kan yẹ̀, àwọn ibì kan yẹ̀. Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ China ń yẹ̀ báyìí?
The Lord said that some places got tilted. China is experiencing that now.
Ológun lolúwa, ológun lolúwa, Olúwa ní orúkọ rẹ̀, ológun lolúwa, lolúwa.
Jẹ́jẹ́ mi ni mo máa ń jókòó táwọn áńgẹ́lì àdé.
I will just sit on my own and angels will come.
Ọlọ́run ní káwọn wá bá mi káwọn jọ rìnrìn àjò.
That God has asked them to come and meet me to embark on some journey.
Ìgbà míì Ọlọ́run á rán àwọn ogun ọ̀run pé kán wá bá mi ká jọ rìnrìn àjò.
Sometimes God will send the host of heaven to come and meet me to embark on a journey.
Ló jẹ́ kí n máa mọ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ayé.
And that's what has given me the privilege to know the things that will happen in the world.
Ẹ pariwo.
Shout.
Orúkọ Jésù tó nígbà nínú.
In the name of Jesus that come with fire.
Ọlọ́run májẹ̀mú orí òkè.
God of the covenant of this mountain.
Darapọ̀ mọ́ ìrìn àjò mi báyìí.
Join me in the journey of my life.
Mo fẹ́ rí ọ nínú ìrìn àjò ọjọ́ tòní.
I want to see you in the journey of today.
Ju ti àtẹ̀yìnwá lọ.
More than the past.
Àwọn bàbá tá a ti dé.
Those father that I want us to say the prayer.
Ó ní mo fẹ́ kẹ́ ẹ jẹ́ á gbàdúrà yẹn. Àwọn màmá tá a ti wà níbí.
And the mommy Let us say the prayer.
Ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa. Ọlọ́run orí òkè yóò.
God of this mountain.
Ó yá, darapọ̀ mọ́ ìrìn àjò mi lónìí. Ó yá sọ́dọ̀ àdúrà.
Mo sọ̀rọ̀ kan bí ní last week náà ṣe.
I said something this week,
Bóyá Sunday or Wednesday.
Probably on Sunday or Wednesday.
Mo ní mo rí pé òkun kó àwọn nǹkan kan jáde. Mo ní mo rí òkun, ẹ lọ Google Australia, àwọn ẹja shark, ó ń kó wọn síta, ó ń kó wọn síta, ẹja shark.
The Lord showed me that The ocean was pushing out snakes.
Ó ṣẹlẹ̀ lánàá. Wá sọ ẹ̀kọ́ lẹ̀ o. Ọ̀dẹ̀ tí kò wọn o, ẹja shark sì kéré o. Ohun tí ó kó jáde, ẹ̀yin ènìyàn tí ń bẹ lórílẹ̀ ayé, ẹ̀rù á bà yín. Láti orí mi sórí ọmọ.
From me to my children,
Ẹ gbàdúrà yẹn dáadáa, ẹ má ṣeré o.
Let's pray very well. Let's not joke with it.
Ẹ á sì tara, Olúwa yí ikú dànù.
Lord, turn away every form of death.
Ohun tí a ń pè ní ikú.
Whatever we can call death, Lord, turn it away.
Ọlọ́run yí dànù. Ó yá, ẹgbẹ́ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ènìyàn máa ń bàjẹ́ ṣùgbọ́n Ọlọ́run ń ṣe kí ni?
People can be corrupted, but God cannot be corrupted.
Ìdí ni tẹ́ rí píṣọ ẹ̀ mẹ́rin.
That's why you can see his picture there.
Mo mọ̀ pé ńgbà tẹ́ rí píṣọ Ọ̀ṣọ́fà náà, gbogbo yín lẹ máa ìjọ mímọ́, ìjọ alẹ́ yìí èèyàn, ẹni tí ó jóná pọ̀ sẹ́ nípa ọ̀rọ̀ ẹnu.
When you also probably you saw the picture of Prophet Samuel Oshoffa there, you might have been wondering why was the picture being there.
Ẹni tí ó jóná.
Those that will be consumed by fire, there are many.
Ó pọ̀.
There are many numbers.
Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Hear what I want to tell you.
Ìdájọ́ wòlíì.
The judgment of the prophet is not in your hand.
Kò sí lọ́wọ́ yín o. Ọ̀pọ̀ nínú yín ló sì kó bára yín.
And many of you, you are the problem of yourself, inflicting yourself with
Ẹ kó bára yín báyìí tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ táwọn wòlíì yẹn dá yẹn, ẹ̀yin lọ́lọ́run máa wá yí lé lórí kẹgbọ́.
Of this world came to this world and go with nothing.
Tí wọ́n bá ní kí wọ́n máa sọ lónìí, tàbí tí wọ́n bá dé nísìnyí, tí wọ́n bá ní ká máa wo èmi àti ẹ̀yin, tí wọ́n gbé wa sórí òṣùwọ̀n, Mummy, daddy, ṣá kún ojú òṣùwọ̀n?
If you have to say that or if they come now, that they should examine you and I, that they should scale us. Are we up to the measure?
Hallelujah.
Hallelujah.
A dẹ̀ ń fẹ́ kọ́lọ́run kó máa gbè wá níjà.
And we want God to be fighting for us.
Ṣùgbọ́n ẹ wo bá a ṣe ń ṣe níwájú Ọlọ́run.
Look at the way we are doing before God.
Mi ò lè gbàgbé ọ̀rọ̀ yẹn.
I will not forget that statement.
Ó ní ẹ̀yin bàbá bàbá, ó lò ń júbọ Ọlọ́run nínú ayé yín.
He said, "You, the father, I honor God in your life because you are steadfast."
Torí pé ẹ dúró nínú Ọlọ́run. Ẹ jọ, kí là ń wá kiri?
What are we now looking for?
Bàbá mi yìí láti máa ń lo language kan o.
My father will let me do something.
Wọ́n ní ọmọ odó ti tó yàn pa. Tẹ̀mọ̀ ọmọ odó. Ẹ wá gbà mí. A ní ẹlòmíì tó wá lọ mú àlùwò
Somebody will now go and carry another thing
láti fi jà.
to fight.
Ẹ jọ, ẹ̀yin èèyàn mi, ẹ wò ó.
Just look at it.
Ológun ni Olúwa.
God is of the battle.
Ìrìn àjò 24 hours olóńgbò yẹn.
The journey of 24 hours. That is what you are hearing now.
Ó ní Ọlọ́run kò wò ó, tó o bá tún lọ ka ibẹ̀ yẹn dáadáa.
If you read that particular
Ó ní Olúwa kò fi idà ohun ọ̀kọ̀ gbanilà.
He said God never saved with spear or arrow.
Kí lèmi àtẹ̀yin gbẹ́kẹ̀lé báyìí?
What do we trust in?
Kí la dúró nínú rẹ̀?
What do we stand in?
Ọ̀pọ̀lọpọ̀ bá a ṣe jókòó yìí,
Most of us, as we are seated, we shouldn't deceive ourselves.
ẹ má jẹ́ á parọ́ tanra wa jẹ. Ọkàn ẹlòmíì ààbọ̀ wà níbí, ààbọ̀ wà níbòmí.
Some people are being distracted.
Àníkàtà kẹsì apárí kí lè ọ̀sẹ̀ mọ̀ kó kálukú máa lọ.
Some people are just saying, "Please let us do and
Ó tún ní bàbá kan tí ó tún lọ bá lọ́la.
Because he still have another father that is want to go and meet.
Má jẹ́ parọ́ fún ọ, tó o bá wà nínú ipò èèyàn bẹ́ẹ̀ láàrin.
Don't let me deceive you if you are type of that person.
Ìwọ ló ń ṣera rẹ o.
You are the one afflicted.
Ọlọ́run ṣetán láti gbà ọ́.
God is ready to save you.
Kò sí wọn náà ready tó ready àti sọ tó kó yọ̀ǹda ayé rẹ pátápátá fún Ọlọ́run lónìí?
Also ready to surrender your life to God today?
Àwọn alágbára ayé.
The powerful one of this world.
A ti ń sọ láti ìjẹta náà.
We've been saying it since 2 days.
Ẹlòmíì tó bá ń lọ sínú meeting, á gbé alábàáhùn sáyà.
Some people, when they are going to their meeting, they will go with their charm.
Ẹlòmíì ò fi oríṣiríṣi nǹkan ní ọmọ fi kọ́pá.
They will put different kind of things to hang on their neck.
Nítorí kí nìyẹn?
Why?
Tí wọ́n bá débẹ̀, wọ́n tún lọ bá àwọn alágbára kan pàdé níbẹ̀.
So that when they they will still go and meet other powerful people.
Torí pé ibi tí wọ́n ti parí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀.
Because where they started, where they end their own another person, that is where another person started.
Ṣùgbọ́n Ọlọ́run tó ní kémi àtẹ̀yin ó wá yìí,
But as for God that instructed us to come,
gbogbo tá a dárúkọ yẹn kì í fi ń jà rárá.
all those things that we mentioned, he doesn't use it to war.
Ológun lolúwa.
God is the one that have the battle, And God is his name.
Olúwa sì ní orúkọ rẹ̀. Tó bá ṣe tán kò fẹ́ jà fún ọ,
If he's ready to fight for you,
kò sí ẹ̀dá alààyè
no being that can overcome him.
tó lè borí ẹ̀. Tó bá ju ara rẹ sílẹ̀,
If you surrender yourself, and likewise myself, he is ready to fight for us.
tẹ́mi náà bá ju ara mi sílẹ̀, ó ready láti jà fún agbára kan sí lórí. Ògbé máa níjà kẹrù ògbó níjà.
He is the one that defends one.
Bàbá yẹn, ẹ bá ń kà síwájú.
Ó sì ṣe.
Ó sì ṣe.
Nígbà tí Fílístínì náà dìde, tí ó rìn, tí ó sì súnmọ́ tòsí láti pàdé Dáfídì.
Láti pàdé Dáfídì.
Dáfídì sì yára, ó sì súré sí ogun láti pàdé Fílístínì náà.
Ẹ jọ̀ọ́, lónìí, èmi àtẹ̀yin náà gbọ́dọ̀ sáré.
Today, you and I need to run.
A gbọ́dọ̀ sáré.
We need to run.
Kí dẹ̀ ní eré yẹn?
And what is that?
Tó bá tó àkókò àdúrà, yẹn ni pé o gbọ́dọ̀ múra.
When it is time for us to pray, then you need to prepare.
Téèyàn bá dákẹ́,
If you keep silent,
tara rẹ̀ máa bá dákẹ́ ni.
then whatever that is affecting you will also be silent with you.
Àkókò tí wọ́n ní ká gbàdúrà.
When it is time to pray, you did not pray.
O ò gbàdúrà. Ọlọ́run dẹ̀ ń wo èmi àti ẹ̀.
And God is looking at you and I.
Ó fẹ́ jà fún ọ lóòótọ́.
He wants to fight for you.
Ṣùgbọ́n ṣé ìwọ náà ready lónìí?
But are you also ready?
Tí ó yọ̀ǹda ara rẹ pátápátá?
You surrender yourself completely?
Tí o máa du ara rẹ mọ́ Ọlọ́run lọ́wọ́?
Are you not struggling with God?
Èmi ni mo níra mi.
I owns myself.
Mo lè dá ìjà yẹn jà.
I can fight the battle.
Mo fi dá ọ lójú pé agbára rẹ ò ká.
I assure you, You cannot contend
Ẹni tí agbára rẹ̀ ká ogun ayé mi àti ẹ̀yin.
He who have power over
Òun náà la wà níwájú rẹ̀ báyìí.
That is the present, that is the person we are in his presence right now.
Òun náà dúró níwájú rẹ̀.
That we are in his presence right now.
Lórúkọ Jésù lónìí, Ọlọ́run náà ó máa gbà wá.
Today, in the name of God, that God will save us and is going to fight
Ó dẹ̀ máa jà fún wa. Ẹ bá kà síwájú, bàbá.
Dáfídì sì fi ọwọ́ rẹ̀ sínú àpò.
Ẹgbọ́n tó ṣe o.
Ó sì mú òkúta kan láti ibẹ̀ wá.
Òkúta kan.
Ó sì fi Ó sì bá Fílístínì náà níwájú.
Ó fi.
Òkúta náà sì wọ inú agbárí
Ó sì wọ inú agbárí ẹ̀.
Ó sì ṣubú dojúbolẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀, bàbá, ó lè ṣubú. Ẹ jókòó. Bó ṣe ṣubú yẹn, àwọn ọmọ ogun, bó ṣe kọ́kọ́ ń fi ẹ̀mọ̀ bókúta ṣe ṣe bá a gbà.
When he fell, He made his stone.
Ó kọ́kọ́ ṣe báyìí.
He was trying to demonstrate.
Gbogbo àwọn ọmọ ogun ẹ̀ ní bàbá o.
All his They were still hailing And
Bàbá o. Ó tún ṣe báyìí. Wọ́n rò pé oògùn ló ń gùn.
they thought he was intoxicated with his charm.
Wọ́n mọ̀ pé àṣẹ ti jáde sínú agbárí ẹ̀.
And they never knew that the authority had entered into his brain.
Ó dúró.
He stood.
Wọ́n tún pariwo.
They were still shouting, hailing him.
Balógun o. Balógun o. Ó tún dúró.
And he stood again.
Nígbà tí wọ́n rí pé bó ṣe ṣubú lulẹ̀ sà.
And but when they saw that he fell
Tẹ́ ẹ bá ka bẹ̀yẹ síwájú. Bó ṣe ṣubú lulẹ̀. Gbogbo wọn kú eré, wọn sá lọ.
Every one of them ran away.
Kò sẹ́ni tó lè dúró mọ́.
No one can stand.
Tí kú bá ti pa akọni lójú ogun, ọmọ ológun ò tó bẹ́ẹ̀ mọ́ sà.
If the death would be able to kill the warrior or the captain of the war, then other followers will run away.
Tẹ́ ẹ bá wá lọ wo bẹ̀yẹ dáadáa.
If you look at that particular place very well,
Ṣé idà lọ́lọ́run fi jà fún Dáfídì bẹ́ẹ̀?
Does God use sword to fight for David?
Kí ló fi jà fún Dáfídì bẹ́ẹ̀?
What does he use to fight?
Òkúta. Òkúta yẹn kì í ṣe òkúta lásán o.
Just stone, and the stone is just
Ó kọjá lọ, ó sa òkúta.
He went away and picked those Bible says he put it in his bag.
Bíbélì wípé ó fi sínú kànàkànà. Ó fi, ó fi, ó fi.
Roll it.
Ṣe rí àkókò tí Gòláyátì ń pariwo yẹn?
That time that Goliath was shouting,
Dáfídì dúró.
that David stood.
Tí bá ṣe kó lọ rẹ̀wẹ̀sì ní sà.
And David, he was weary.
Tàbí kò sí agbára tó gbọ́kànlé tàbí tó gbójúlé.
Or he didn't have that power that
Ohun tí Gòláyátì kọ́kọ́ jù yẹn sà,
The first thing that Goliath sent will have smited David.
ó máa mú Dáfídì. Ẹ gbọ́ tí Gòláyátì sọ ni.
Don't you hear what Goliath said?
Ó dẹ̀ fine o.
You are so handsome.
Irú ẹ̀, ìwọ kékeré.
You, this little boy.
Ọlọ́run tí kì í fi idà jà,
God that never fight with sword
kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani.
or spear to fight.
Ohun tó fẹ́ fi jà fún ọ, tó fẹ́ fi jà fẹ́mi náà, òun náà ni agbára rẹ̀.
That is what is to fight for you. And what is going to use to fight for you And is his power.
Òun náà ni agbára rẹ̀. Òun náà ni agbára.
Is his power.
Ìwọ náà, èmi náà, ẹ ṣe jẹ́ ká gbẹ́kẹ̀lé agbára yẹn.
You also. Let us trust in that power and stand in that power.
Ká dúró nínú agbára yẹn. Sà, agbára Ọlọ́run ká gbogbo ìṣòro tí tá ń là kọjá.
The power of God overcome every problem.
Agbára Ọlọ́run ká gbogbo ìṣòro tó dojúkọ ẹ́.
He is able to overcome all the problems of life.
Bíbélì wípé Dáfídì sa òkúta.
Bible says David picked those stones and put it in his bag.
Ó fi sínú kànàkànà. Ẹni pé Dáfídì níbẹ̀ yẹn sà, kò slack, kò rẹ̀wẹ̀sì.
And you can see that David was not, there was not slack there.
Kò slack rárá bẹ̀ yẹn.
He did not slack.
Ó fast.
He was very sharp
Torí ó ti mọ̀ pé Gòláyátì burú.
because he knew how terrible Goliath was.
Kó tó débẹ̀, ó ti release òkúta yẹn.
Before he got there, he has released the stone.
Ẹ má gbàgbé o.
Don't forget.
Ọ̀tá rẹ̀ náà ló kọ́kọ́ release ọ̀kọ̀.
It was his enemy that initially released,
Ṣùgbọ́n kò bá Dáfídì.
but he did not capture because he trusted His
Torí pé ó gbẹ́kẹ̀lé Olúwa. Ó dúró nínú Olúwa. Ó release tiẹ̀ báyìí, ọwọ́ kan sà.
His own.
Tẹ́ ẹ bá lọ́wọ́ bí wọ́n ṣe sọ nípa Gòláyátì.
The way
Ibi iwájú ẹ̀ nìkan báyìí ló yọ ọ́ lẹ̀. Iwájú ẹ̀ báyìí ló yọ sílẹ̀.
And it was only his face that was open.
Gbogbo agbárí ẹ̀ dídé tí àtẹlẹsẹ̀ rẹ̀.
All his head till the feet.
Ó ti wọ ẹ̀wù ogun.
He has put on the armor of war.
Kò sọ nǹkan tó lè wọlé sínú gbogbo ẹ̀wù tó wọ̀ yẹn.
That can penetrate into those things.
Ẹ wá wo ibi iwájú.
And look at the front, the face.
Òkò yẹn ò dẹ̀ ta sí ẹ̀.
And the stone did not
Ó dẹ̀ lọ direct.
And go directly and enter into his brain.
Ó dẹ̀ wọnú agbárí yẹn sà. Ẹ jẹ́ kí n ṣèdánwò fún aláàrin ìṣẹ́jú kan bẹ̀yẹn.
Let me test
Òkò mélòó ni Dáfídì sà?
How many stones did David pick?
Eh? Ẹ wá bá spell rẹ̀.
J E
Jes Jesus.
U S. Jesus.
J nìkan ló mú o.
It was only J that he took.
Àṣẹ dẹ̀ ti wọnú ẹ̀.
And authority entered immediately.
Ó dẹ̀ ń lọ direct.
And was going direct.
Ó dẹ̀ kó sí níwájú.
And met the target in his forehead.
Gòláyátì dẹ̀ ṣubú lulẹ̀.
And Goliath fell.
Tẹ́ ẹ bá kà síwájú sà.
If you read further, Bible says, immediately Goliath fell
Bíbélì wípé bí Gòláyátì ṣe ń ṣubú, Dáfídì ó sá ilé, ó sáré, ó sáré bẹ̀, ó gorí ẹ̀,
and ran down to him and and stood on him And stood on him.
ó gorí ẹ̀, ó dúró lórí ẹ̀. Akọni alágbára nínú ayé, ẹ tí gbogbo èèyàn ń bẹ̀rù nínú ayé, ó dẹ̀ ṣubú lulẹ̀, kò sì lè dìde mọ́.
Powerful one of this world. Everyone are afraid of. Fell down. Could not stand.
Rí àmì tó dáa ṣe, olórí ogun ayé rẹ lónìí, lórúkọ Jésù, mo ní kó máa ṣubú lulẹ̀.
Powerful. The strong man Will fall down. Amen.
Sá ibi tí ìjà parí sí náà nìyẹn.
And that was the end of it all.
Ó dẹ̀ fa ọ̀kọ̀ rẹ̀ jáde.
And he removed his sword.
Ṣùgbọ́n ẹ má gbàgbé o.
But don't forget who fought for him.
Ta ló jà fún níbẹ̀ yẹn? Ẹ sọ pé ológun lolúwa. Ó sọ dáradára. Kí wàá lórúkọ rẹ o?
What is his name?
Ẹ́ Olúwa ní orúkọ rẹ̀.
The Lord is his name.
Kò gbé armour tank.
He didn't go with armor tank.
Nígbà tí wọ́n ní tí Dáfídì sọ pé òun fẹ́ lọ kojú rẹ̀, ẹni pé Sọ́ọ̀lù bá gbogbo agbára rẹ̀.
When Saul heard that David wanted to go and confronted him, Saul removed all his power and removed all what he possessed and put it upon David.
Ó gbé wọ Dáfídì. Bíbélì pé Dáfídì ò lè gbé ẹsẹ̀ tó ló wúwo. Ó wá wò ó.
And Bible says he could not even lift his leg.
Ó ní ẹ̀jọ̀ ọmọ fọlọ́mọ ẹ ṣe kí nìkan fún mi sà.
He said, "Please just do this for me."
Wọ́n ní kí nìyẹn?
And what is it?
Ẹ jẹ́ bá ń bọ́ gbogbo aṣọ yìí.
"Please remove all these things, all these clothes."
Sọ́ọ̀lù wá bẹ̀rẹ̀ sí ní wò.
And Saul was looking at him.
Kí ló gbójúlé?
"What did you trust upon?"
Ó ní mo gbójúlé ológun tí í ṣe Olúwa.
He said, "I trust on God."
Daddy, mummy, ta ni wọn náà gbójúlé lónìí?
Who did you put your trust upon?
Ta ló gbójúlé lọ́wọ́lọ́wọ́ báyìí?
Did you put your trust upon?
Wọ́n bọ́ aṣọ yẹn kúrò lọ́rùn ẹ̀.
And he removed those clothes.
Ara ẹ̀ wá fúyẹ́.
And he was light.
Gòláyátì ní àrífín burúkú mọ̀lẹ́ irú ẹ̀ kẹ̀ irú ẹ̀.
Goliath said, "What kind of insult is this?"
Bẹ́ẹ̀ náà lógun tí wọn náà ń là kọjá.
Just likewise, the battle you
Ó ń fi ọ́ ṣe yẹ̀yẹ́.
is mocking you.
Ó ní nígbà wo lọ fẹ́ bọ́ ìwọ kẹ̀?
He said, "When are you going to be free?"
Kò dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó gbẹ́kẹ̀lé.
And you never knew that Jesus, that God that you
Ọlọ́run tí ì fi idà jà, tí ìlú ọ̀kọ̀ rárá.
is the one that will not use sword or spear because he possesses all the power.
Lọ́jọ́ pé agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Òun náà ló wà níwájú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
And that is the person you are in his presence right now.
Sọ pé lónìí Ọlọ́run náà yóò jà fún èmi náà pátápátá.
Today, that God is going to fight for me completely today.
Hallelujah.
Hallelujah.
Ó ní Ọlọ́run náà yóò ṣe kí ni o? Yóò jà fún wa lónìí.
That God is going to fight for us today.
Ó sọ fún Mósè, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ṣe bojú wà nìyẹn o.
He told Moses, "Tell the Israelites." That's how they they should be looking at the battle that is coming is not for them.
Kí wọ́n máa wo ogun tí ń bọ̀ yẹn kì í ṣe tiwọn mọ́. Ẹ jọ tó tó jọ́ kejì kí gbogbo ogun yìí ó tó lọ rẹ̀.
Before the second day on the war,
Bẹ́ẹ̀ sọ pé ọjọ́ yẹn náà ni ogun Fáráò ṣe kí ni o.
It was that same day that the war of Pharaoh disappeared.
Tẹ́ bá lọ tó wo bẹ̀yẹn náà sà.
And if you go over and check that particular the Israelites, did they even shoot any gun?
Ṣé àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n tó yìnbọn? Wọ́n ò yìnbọn torí pé ológun ni Olúwa.
No. God is the warrior.
Ọ̀nà rẹ̀ nìkan kò mọ àwa máa rí Ó ṣe tán tó fẹ́ jà fún wọn náà ni.
No one knows his way. He one is ready to fight for you also.
Daddy, mummy, ẹ jẹ́ á jọ̀wọ́ ara wa fún un.
Daddy and mommy, let us surrender ourselves to him.
Ẹ jẹ́ ká jọ̀wọ́ ara wa fún un.
Let us surrender ourselves to him completely.
Ó kù bí ìṣẹ́jú 2
Just 2 minutes more to go.
tó fi lọ gbàdúrà tí máa pè.
That you are going to pray the prayer point to be called.
Torí pé mo like language ẹ bá ń wo 47 yẹn. Ẹ tó bá ń repeat ẹ̀. Gbogbo ìjọ ènìyàn. Bẹ́ẹ̀ ni
Olúwa kò fi idà òun ọ̀kọ̀
ẹ tún gbọ́ ẹ̀yin bàbá.
Listen, all the fathers.
Tó bá sọ pé gbogbo ìjọ ènìyàn.
Said all the assembly.
Ìyẹn náà gbogbo àwa tá a wà bí lónìí.
That is every one of us here today.
Àtàwọn tí wọ́n tún ń bọ̀.
And as for those that are still coming,
Ẹ bá tún kàdá dé repeat ẹ̀.
Gbogbo ìjọ ènìyàn yóò sì mọ̀ dájú pé Olúwa kò fi idà òun ọ̀kọ̀ gbanilà.
Gbó yes. Ẹ Kò fi gbanilà.
Nítorí pé ogun náà ti Olúwa ni.
Tí Olúwa ni o.
Ó fi lé wọn lọ́wọ́ àbí ó fi lé wọn lọ́wọ́? Language ni.
It's a statement.
Ọ̀rọ̀ yẹn lẹ̀ ní agbára.
The word is powerful.
Ẹ wò bó ṣe sọ̀rọ̀ yẹn jáde.
When he made the statement, before he even spoke,
Ṣùgbọ́n kọ́ọ̀lù tó sọ̀rọ̀, Gòláyátì ti ń bú ramúramù.
Goliath was bragging.
Bó ṣe jáde báyìí, bí Sọ́ọ̀lù náà ṣe lágbára tó.
Immediately he stepped out. Even as powerful as Saul was.
Ẹ̀sà, Bíbélì sọ pé Sọ́ọ̀lù náà sápamọ́, kò lè sọ̀rọ̀ mọ́.
Bible says that Saul had to go and hide himself. He could not speak.
Gbogbo wọn ti ń gbọ̀n.
Every one of them was Just because of the way he was.
Torí ìwé bó ṣe ń sọ̀rọ̀. Ó ní lónìí, mo tọ̀ yín wá lórúkọ mi, èmi Gòláyàtì.
He said, "Today, I came over to you in my name, I, Goliath.
Lónìí lẹ́ mọ̀ pé mo lágbára.
Today you will know I'm powerful."
Sọ́ọ̀lù gbọ́ báyìí, ó ti rẹ̀wẹ̀sì.
And when Saul heard it, he was weary.
Ẹlòmíì kan ti sá lọ.
And some of them are even ran away.
Dáfídì wá sọ pé, àwa tọ̀ ọ́ wá ní orúkọ Ọlọ́run àwọn ọmọ
And David now said, "We come in the name of the Lord of hosts."
Níbẹ̀ náà ló wá sọ pé gbogbo ìjọ ènìyàn, gbogbo àwọn ènìyàn lónìí, á mọ̀ wípé Ọlọ́run tá à ń sìn, tá a dúró, tá a gbẹ́kẹ̀lé, kì í fi idà pa ènìyàn.
And he also said, all the assemblies, all the people today will know this our Not saved by sword.
Lónìí, ó máa jà fún ọ.
He's going to fight for you.
Daddy, ohun tó nílò lọ́wọ́ rẹ náà láti sọ yẹn.
What he needs from you is that what we have just said.
Gbẹ́kẹ̀lé, dúró nínú rẹ̀, faramọ́, má bojú wẹ̀yìn.
Just trust stand in him and rely, relax on him. Do not backslide or look back.
Olórin CAC. Ààrẹ mú ọ ọkàn rẹ pòrúurú. Yes. Ìbànújẹ́ dípò ayọ̀ fún ọ. Sọ fún. Ah. Ẹ̀hẹ́n. O lọ́rẹ́ tí o mọ̀. Daddy, mummy, kò sí ọ̀rẹ́ tàbí iyèkan bí. Kò sí ogun tó lè dé bá ènìyàn.
There is no battle that will come upon someone.
Tó o bá ti gbélé Jésù lọ́wọ́,
Once you hand it over to God, then you become a conqueror.
o ti di aṣẹ́gun náà. Nígbà tó débi kan ló ní àsúndẹ̀kùn omijé ló sàn bí sọ. Hallelujah.
Hallelujah.
Inú mi kàn ti ẹ̀ dùn.
I'm happy.
Àrùn ọmọ àsámọ̀. Hallelujah.
Hallelujah.
Tí o bá ń là kán kọjá, màmá, sórí ẹ̀rín tó rí sí i, lórúkọ Jésù, lẹ́yìn àdúrà yìí, ẹ̀rín ayọ̀ ló máa bá wọn rín.
When you are passing through anything, the way you just smile now, in the name of Jesus, after this prayer, you shall have reason to laugh for joy.
Mo ní ẹ̀rín ayọ̀ náà máa bá wọn rín.
Amen.
Nígbà tí Dáfídì wà lójú ogun yẹn, kò sẹ́rìn.
When David was at the war front, he did not laugh.
Ṣùgbọ́n nígbà tó di aṣẹ́gun,
But when he became a conqueror,
ẹ wá tún máa gbọ́ o.
Listen,
Làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní kọrin.
And people start singing.
Ah, Sọ́ọ̀lù pa ẹgbàrún.
Saul killed thousand,
Dáfídì pa ẹgbẹgbàrún.
And David killed 10,000.
Ibi tí wàhálà tó ti dé náà nìyẹn.
And that was where the problem started.
Tọ́lọ́run bá fẹ́ jà fún ènìyàn tán,
God will want to fight for someone.
ó dúró nínú rẹ̀, yóò sì jà fún ọ.
You have to stand in Him, And He will fight for you.
Lórúkọ Jésù, lónìí, ju bí àwa kan ṣe lérò lọ, Ọlọ́run májẹ̀mú tó ń ṣiṣẹ́ lórí òkè, lórúkọ Jésù, ó máa jà fún gbogbo wa.
Amen.
Mo ní ó máa jà fún gbogbo wa.
Amen.
Orin ìlàjọ fẹ́ fi gbéra wa dìde.
We are going to sing this song as we stand up before we pray.
Bíi ẹyọ kan ká gbà bí ìgbà mélòó.
Like one prayer point or so.
Gbogbo wa náà mo ti kọrin yẹn. Topic tá a lò náà nìyẹn pé ológun lolúwa, ológun lolúwa, Olúwa Orúkọ rẹ̀, ológun lolúwa, lolúwa.
Ológun lolúwa.
Hallelujah.
Hallelujah.
A fẹ́ kọ́.
You want to sing that song?
Sẹ́ẹ̀rí Dáfídì jọ yẹn, bàbá.
See David on that day.
Ẹ rí pé kò rẹ̀wẹ̀sì.
You see that it was not.
Bíbélì wípé bí ẹ̀yin bá tilẹ̀ rẹ̀wẹ̀sì lọ́jọ́ ìpọ́njú, agbára yóò tó nǹkan.
Bible says, Weary on the day of trouble, then your power is nothing.
Daddy, tá a bá ń gbàdúrà, ojú ogun la wà.
Whenever we are praying, we are at the war front.
Èmi ò tí ì rí sọ́jà tí ń lọ sójú ogun tó gbébọn lọ́wọ́ tó tún rán rẹ́rìn.
I have not seen any soldier that will be going to war front with the rifle or be playing.
Àbí tó ń ṣeré. Orin yẹn, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ á kọ dáadáa.
That song, I want us to sing it very well.
Ológun lolúwa, ológun lolúwa, Olúwa ní orúkọ rẹ̀, ológun lolúwa, lolúwa.
Ológun lolúwa, ológun lolúwa, Olúwa ní orúkọ rẹ̀, ológun lolúwa.
Ológun lolúwa, ológun lolúwa, Olúwa ní orúkọ rẹ̀, ológun lolúwa, lolúwa. Ológun lolúwa, ológun lolúwa, Olúwa ní orúkọ rẹ̀, ológun lolúwa, Olúwa. Ológun lolúwa, Olúwa, Olúwa, ológun ni, ọwọ́ ẹ̀, ológun ni, lórí ìgbà rẹ̀, ológun ni, lórí ogun ayé rẹ̀, ológun ni, lórí ogun ayé rẹ̀, ológun ni, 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 Olúwa ní orúkọ rẹ̀, ológun lolúwa, Olúwa.
Ogun lálọ.
That go ahead of the battle
Ó dẹ̀ tẹ̀lé Dáfídì.
and went with David.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin èèyàn mi.
All the children of God, my people.
Ẹ jẹ́ á pe orúkọ Jésù.
Let us call the name of Jesus with fire.
Kó ní iná nínú. Ọlọ́run, darapọ̀ mọ́ ìrìn àjò mi lónìí.
God, join me with the journey of my life today.
Ó darapọ̀ mọ́ ìrìn àjò Dáfídì sà.
He joined David in his journey,
Dáfídì dẹ̀ ṣe àṣeyọrí.
and David was able to overcome.
Ẹ ké gbogbo ẹ̀yin ènìyàn.
Shout, everyone.
Ó pe Ọlọ́run ológun ni ọ́.
Say, God, you are of the battle.
Ó yá, darapọ̀ mọ́ ìrìn àjò mi lónìí.
Join me in the journey of my life today.
Hallelujah.
Hallelujah.
Àwọn tí wọ́n jẹ́ tí wọ́n lọ máa ń jagun yẹn.
Those that usually go to war,
Wọ́n ní wọ́n á gbé armour tank síwájú.
they will go with armor tank in their front,
Wọ́n á gbé oríṣiríṣi.
different kind of equipment.
Tẹ́ bá ti lè ní gbogbo instrument yẹn lọ́wọ́ sá,
And once they have those weapons and instruments, they will be happy to fight.
inú wọn máa dùn láti jagun. Inú wọn máa dùn láti jagun.
They will be happy and go and fight because they have signed.
Torí wọ́n ti sign. Ogun yẹn ní tiwọn.
They are always to fight war.
Ọ̀dà nígbà tán ní kí wọ́n lọ jagun.
And once they have said they should go and fight war, they don't have rifle.
Kò sí ìbọn. Kò sí kankan.
They have no weapons.
Ẹ jọ, kí ni ẹ fẹ́ fi jagun?
What are they going to use to fight?
Ṣùgbọ́n tí Dáfídì ò rí bẹ́ẹ̀.
But that of David was
Aṣíwájú ogun lálọ.
And the one that went before the battle have went ahead of him.
Ó ti síwájú ẹ̀. Àkẹ́yìn ogun lábọ̀.
And the one that went was behind him.
Ó ti wà lẹ́yìn rẹ̀. Bó ti ń lọ ló ń bá a lọ.
As he was going, As he was As he was going, was going with him.
Bó ti ń lọ ló ń bá a lọ. Bó ti ń lọ ló ń bá a lọ. Ẹ pariwo.
Shout.
Orúkọ Jésù tó ní nínú.
Call the name of Jesus that come with fire.
Ọlọ́run májẹ̀mú orí òkè.
God of the covenant of this mountain.
Darapọ̀ mọ́ ìrìn àjò mi báyìí.
Join me in the journey of my life.
Mo fẹ́ rí ọ nínú ìrìn àjò ọjọ́ tòní.
I want to see you in the journey of today.
Ju ti àtẹ̀yìnwá lọ.
More than the past.
Àwọn bàbá tá a ti dé.
Those father that
Ó ní mo fẹ́ kẹ́ ẹ jẹ́ á gbàdúrà yẹn.
I want us to say the prayer.
Àwọn màmá tá a ti wà níbí.
And the mommy Let us say the prayer.
Ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa. Ọlọ́run orí òkè yóò.
God of this mountain.
Ó yẹ darapọ̀ mọ́ ìrìn àjò mi lónìí. Ó yẹ sọ́dọ̀
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Àmín o.
Amen.
Àmín dáadáa.
Amen.
Mi wá deliver message fún yín ni o.
I've come to deliver a message to you.
Ẹ jókòó.
Have your seat.
Ẹ jókòó.
Have your seat.
Màmá ẹ máa ní láti fi ilé ẹ̀ ń gbélẹ̀. Mo rí ní Badagry Beach lánàá. Ọlọ́run tó padà mú mi rí again nígbà tó di lóru. Torí tí mo ṣe sọ̀kalẹ̀ wá lóru. Nígbà tí mo tún wọ ọjọ́ tí mo jókòó síbẹ̀, Ọlọ́run tó rí ìbejì kan ẹ̀. Ẹ máa fi lélẹ̀. Mi ò ní ká sùn, mi ò dẹ́rù bá yín o, mi ì dáyà já yín o. Ọkọ yín kò ní pẹ́ kú. Ipa méjì ni. Ipa kìíní, kọ́ má lẹ́yìn ló pa, kọ́ má lẹ́yìn ló dúró mọ́. Olúwa ní òun fúnra ẹ̀ ló lọ gbé ikú nípa ìwà àti ìṣe ẹ̀. Olúwa ní ìdí nìyí fúnra.
Pé ìran lélẹ́yìí o. Ṣe ni mo rí pé ẹ sè oúnjẹ. Mi ìdáyàjá yín o. Nínú ìran yẹn, ẹ wọnú bíi pé ẹ wọ bedroom, ẹ kitchen. Mo wá rí i pé ẹ̀jẹ̀ tó ń kán sí oúnjẹ yẹn. MC Olúọmọ, ẹni wòlíì kan fẹ́ lọ fẹjọ́ mi sùn wòlíì, ẹ lọ fẹjọ́ mi sùn MC Olúọmọ. Ah, àrà máa ran pọ́ǹpù lọ́wọ́. Amen.
Àmín.
Amen dáadáa.
Àmín.
Ohun tí mo tún rí, mo rí pé United Nations, ìjà ṣẹlẹ̀ ńbẹ̀.
The Lord showed me that there was a fight in the United Nations, a misunderstanding.
Ìjà tó dẹ̀ ṣẹlẹ̀,
And this misunderstanding or this fight
ó affect so many countries.
affected many countries.
Ìjà.
A fight.
Ibẹ̀ dàrú gan.
There was chaos.
Èmi ò ní gbọ́.
I'm not going to listen to you. Serious misunderstanding.
Ẹ̀kọ́ tí mo ń sọ, ẹ̀kọ́ tí mo ń sọ ẹ̀ sílẹ̀ o.
Write this down.
Ẹ jẹ́ á gbàdúrà lórí ẹ̀.
Let's pray over it.
Ìkẹta.
The third one.
Ṣe rí oṣù tí a fẹ́ mú yìí?
This month we're about to enter into,
Àwọn ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ sẹ́.
some great incidents will happen.
But ẹ̀yin àyànfẹ́,
But beloved,
ẹ jẹ́ á súnmọ́ Ọlọ́run lákòókò ju ti tẹ́lẹ̀ lọ.
let's move closer to God than before.
Mi ò sọ pé Jésù Olúwa fẹ́ dé o.
I'm not telling you that Jesus Christ is coming,
Ó bá sì dé náà,
and if he comes,
kó tó mú yín, kó kọ́kọ́ gbé mi náà.
before he will get you, you should get me first.
Amen.
Amen.
Torí èmi ni mo ní ìdí ẹ̀jù láàrin yín.
Because I'm the one that needed most among you.
Praise the Lord.
Hallelujah.
Bínú. Ilẹ̀ ń bínú. Mo ní tí Jésù bá dé, kó tó mú yín, ó sì kọ́kọ́ gbé mi náà.
If Jesus comes, before he will take you, he should take me first.
Tó bá ti kọ́kọ́ gbé mi sọ́hùn,
Once he take me first and I make heaven,
ẹ tiyín kékeré.
Yours is small.
Àdúrà wa gbà.
Our prayers will be answered.
Àwọn ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ o.
Many incidents are going to happen.
Mo sọ kíní kan fún yín bí ní Olúwa tẹnu mi sọ kankan pé àwọn ibì kan yẹ̀, àwọn ibì kan yẹ̀. Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ China ń yẹ̀ báyìí?
The Lord said that some places got tilted. China is experiencing that now.
Jẹ́jẹ́ mi ni mo máa ń jókòó táwọn áńgẹ́lì á dé.
I will just sit on my own and angels will come.
Ọlọ́run ní káwọn wá bá mi káwọn jọ rìnrìn àjò.
That God has asked them to come and meet me to embark on some journey.
Ìgbà míì Ọlọ́run á rán àwọn ogun ọ̀run pé kán wá bá mi ká jọ rìnrìn àjò.
Sometimes God will send the host of heaven to come and meet me to embark on a journey.
Ló jẹ́ kí n máa mọ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ayé.
And that's what has given me the privilege to know the things that will happen in the world.
Ìgbà míì á adjust àwọn nǹkan kan.
And sometimes the intensity of whatever wants to happen will be adjusted.
Á adjust àwọn nǹkan kan. Èyí tí ò bá ṣe adjust
The intensity, the seriousness will be adjusted, and the one that we could not adjust,
ni mo máa ń sọ síta.
that's the one that will come and say it out.
Èyí tó bá ṣe adjust, a bá gbàdúrà lé lórí, àrí máa fara pa
And the ones that can be adjusted when we pray over it is only the sign that will just manifest.
Mo sọ ọ̀rọ̀ kan bí ní last week náà ṣe.
I said something this week,
Bóyá Sunday or Wednesday.
probably on Sunday or on Wednesday.
Mo ní mo rí pé òkun kó àwọn nǹkan kan jáde. Mo ní mo rí òkun, ẹ lọ Google Australia, àwọn ẹja shark Ó kó wọn síta. Ó kó wọn síta. Ẹja shark.
The Lord showed me that the ocean was pushing out strange things.
Ó ṣẹlẹ̀ lánàá. Wá sọ ẹ̀kọ́ lẹ̀ o. Kò dẹ̀ tí kó wọn o. Ẹja shark sì kéré o. Ohun tí ó kó jáde, ẹ̀yin ènìyàn tí ń bẹ lórílẹ̀ ayé, ẹ̀rù á bà yín.
That the ocean, the sea was pushing out some things. This happened yesterday in Australia. More are coming.
Mo kàn ń fi àkókò yìí bẹ ẹ̀yin ọmọ Ọlọ́run. Ẹ dúró nínú Ọlọ́run, èmi ò sọ pé Jésù fẹ́ dé o.
But I'm using this time to beseech you, children of God, let's stand firm in the Lord. Let's take our stand in the Lord.
Kò bébí sọ pé òun máa dé, kò dẹ̀ fi wọ̀n mí o.
I'm not saying that Jesus Christ is coming. He has not told me that. He has not showed me.
Wọ́n máa ń fi àmì dídé rẹ̀ wọn àwọn wòlíì.
But he normally show his prophet the signs of his coming.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
So èyí tí mo rí ni pé mo rí pé iná máa wá láti ọ̀run báyìí pé kì í ṣe Áfíríkà.
The Lord also showed me that that fire will come from heaven, but not in Africa.
Mi ò mọ ibi tó jẹ́.
It's not going to happen in Africa.
Iná ni ìṣe iná yẹn pọ̀.
Fire. Not that the fire was not that much,
Bẹ̀ẹ̀ ibi tí ó jó pọ̀.
but where will be consumed by this inferno will be many.
Hallelujah.
Hallelujah.
O ò tí ì fi ẹ̀mí inú ẹ kó fi túra ẹ ṣe. Má fi ẹ̀mí inú ẹ gbé mi wò rárá. Bí a padà wálẹ̀ kó má bàa kàbùkù.
You have not used the spirit inside you to renew or to repair your life. You better put me down so that you don't be ridiculed.
Ó mọ̀ pé mi mò ń dá sọ̀rọ̀ mi.
Or do you think I'm the one that is just speaking here?
Kò tó ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ táwa yóò mọ̀.
There's nothing that is happening now that by His grace we don't know.
Oore ọ̀fẹ́ ni.
It is grace.
Agbára kọ́, mímọ̀ ṣe kọ́.
It is not power, it is not by our doing, it is not because we know how to do it.
Wọ́n bí iná yẹn ṣe wọ́n yẹn wá látọ̀run sọ̀kalẹ̀ báyìí.
But as that fire came from heaven and it descended down,
Bẹ́ẹ̀ bá ṣọ́ra, ẹ rí àmì kọ́dún tó parí.
if care is not taken, you will see this sign before the year comes to an end.
Ó dẹ̀ jó so many things run.
A lot of places, a lot of things were consumed by this fire.
Débi pé ibi tí mo rí àwọn èèyàn ò róúnjẹ jẹ mọ́.
All to the level that people that were affected, they could not get food to eat anymore.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ súnmọ́ Ọlọ́run dáadáa.
Please, children of God, let's move closer to God very well,
Ju ti àtẹ̀yìnwá.
more than before.
Ẹ má bínú.
Don't be annoyed.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò sẹ́ni tó yọlẹ̀ o.
What I want to say, there's no exemption.
Èmi gan-an tọ́lọ́run sọ fún kò yọ mí lẹ̀.
Even I that the Lord informed, I'm not exempted.
Pé tó o bá ní èdè àìyedè tàbí ìkùnsínú sí ẹnì kankan, anybody, go surround, ẹ lọ settle ẹ̀.
If you have any misunderstanding with anyone, settle it.
Èmi ò mọ nǹkan tọ́lọ́run fẹ́ fi kíní yẹn ṣe o.
I don't know what God wants to use it for.
Ṣùgbọ́n àwọn tó lédè àìyedè tó ní ìkùnsínú tí wọ́n settle, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀.
But those that have misunderstanding and refuse to settle it, some things are happening.
Tó dẹ̀ jẹ́ pé bí àbá ẹ lọ settle.
Go and settle it.
Amen.
Amen.
O lè settle, o lè forgive.
You can settle, you can forgive.
You have to forget.
Ó gbàgbé ẹ̀.
When you forget, if your spirit control you to say, kúkú rìn jìnnà, you have to rìn jìnnà.
Tó bá gbàgbé ẹ̀. If you forgive and you forget and you are being led by the Spirit to apply wisdom to be far away, you better move far away.
Torí tí n bá sọ,
Because if I don't say it,
Ọlọ́run bá nà lẹ́gba.
so that God will not kill me.
Torí èmi náà, èèyàn ṣẹ̀ mí.
But someone offended me.
Tiyín ni ẹ rán, ẹ má rán tèmi.
Mind your own business, don't mind my own business.
Amen.
Àmín.
Me, I will call that person. I forgive you. Whether you no forgive me, that one no concern me.
Màá gbọ́ pé mo dáríjì ẹ́, bó dẹ̀ wá dáríjì mi, kò kàn mí,
No concern me. That one no concern me at all.
Kò kàn mí.
Just to follow the structure of God.
God. Láti tẹ̀lé ìtọ́ni àti ìdarí Ọlọ́run.
If you no be say I dey fight again, I no fight anybody o.
Mi ò bá ẹnikẹ́ni jà.
Ẹ bá dẹ̀ bá gbé borùn kẹ máa gbé wọ́ kẹ máa ẹ̀yin lẹ mọ ogun tí yín nìyẹn, kì í ṣogun tèmi.
If you now start going out broadcasting negative news, that's your own portion.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
A tún máa tú àdúrà gbà.
We are going to pray again.
Àwọn tó wà ní island,
Those living on the island,
a máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
we are going to help them with prayer.
Àwọn tó wà ní Ondo State,
Those in Ondo State, Edo State,
Edo State, a máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
we use prayer, we will help them with prayer.
Àwọn tó wà ní Kogi State, ibi tí Yahaya Bello armed robber tó ti wá, a
Those in Kogi State, we help them with prayer.
Yàyà armed robber,
We help them with prayer.
Criminal man. Amen. Àwọn ibi tí mo dárúkọ ẹ̀, mo rí ìjì tó le.
These places I mentioned, I can see great storm there.
Ìjì.
Storm,
Ẹ jọ̀ọ́.
Please.
Ẹ rán mi létí o, ká gbàládùá.
Please remind me, let's pray over it.
Níwájú Ọlọ́run tí a wà lẹ́yìn.
Before God that we are standing today, let's pray over it.
Ẹ ká gbàládùá. Lórúkọ Jésù, àdúrà wa gbà.
In Jesus' name, our prayers are answered.
O ò ní bá wọn sunkún.
We are not going to cry or mourn.
Ẹ dìde tó wà yìí.
Let's be on our feet. Let's be on our feet.
Ṣé dábàá tí mo fẹ́ ẹ gbà?
The prayer I want to call, please pray it.
Èmi ò dáyà já anybody o.
I'm not trying to scare anyone,
Wọ́n mọ̀ pé tá a bá gbà, Ọlọ́run máa gbọ́.
but I know if we pray, God will answer.
Yóò sì ṣiṣẹ́ lé lórí.
And He's going to work over it.
Ẹ jẹ́ á pe orúkọ Jésù.
Let's call the name of Jesus.
Ní àyíká ayé ti tèmi, ẹ gbà dáadáa o.
In all my surroundings,
Ní àyíká ayé rere tèmi, àwọn ènìyàn rere tó yí mi ká.
In all my surroundings of the good people that surrounded me,
Látòrí mi sórí ọmọ.
From me to my children,
Ẹ gbàdúrà yẹn dáadáa, ẹ má ṣeré o.
Let's pray very well. Let's not joke with it.
Ẹ á fi tara Olúwa yí ikú dànù.
Lord, turn away every form of death.
Ohun tí a ń pè ní ikú.
What the Bible can call death.
Ọlọ́run yí dànù.
Lord, turn it away.
Ó yá, ẹ pe Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ọlọ́run yí ikú dànù. Ẹ gbà dáadáa. Ọlọ́run yí ikú dànù. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Very well, pray very well.
Ẹ gbà dáadáa o.
Pray it very well. Pray it very well.
Ṣàmì. Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ gbàdúrà yìí dáadáa, ẹ gbà dáadáa.
You did not pray that prayer very well. Pray it very well.
Èmi ṣe wòlíì tó níyàn lára, ẹ jókòó kẹ́ gbàdúrà.
I'm not a prophet that will try to inconvenience you. Sit down and pray.
Báwọn pásítọ̀ yìí máa ń gbé yín sókè gbé sókè.
If your pastors are making you to stand for a long time, I won't do that.
Bí Ọlọ́run ṣe ń gbọ́ téèyàn.
There's no way God will not answer you.
Bí ọkàn rẹ bá ti wà pípé, yóò gbọ́ tiẹ̀.
Once your mind is right with the Lord, He will answer you.
Amen.
Amen.
Ṣé mẹ́ dáadáa?
Amen.
Bàtà ń gbàdúrà lókè lánàá pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run.
We were praying yesterday with ministers of God.
Orí Olúwa ní láti máa wo gbogbo wọn bọ́ sí ń gbàdúrà.
And the Lord said, "Open your eyes, be looking at all of them the way they are praying."
Áńgẹ́lì wà ní ọ̀dọ̀ àwọn kan, áńgẹ́lì ò sí lọ́dọ̀ àwọn kan.
Angels were with some, and angels were not with some.
Ẹ jẹ́ á gbàdúrà òde.
Let's pray, please.
Ẹ jẹ́ á gbàdúrà ẹ̀kún yẹn dáadáa.
Let's pray, please.
Màmá ẹ̀, ẹni tó rí ìrántí yín ló fẹ́ kú. Kì í ṣọmọ tí Olúwa ṣeun, Olúwa ṣeun náà lè máa sọ. Ẹbí tẹ́ wá náà lẹ́mọ ti sọ jáde. Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ jókòó, Olúwa ṣeun náà. Ṣeun là á máa pè é báyìí. Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ọlọ́run yí ikú dànù.
Lord, roll away, turn away every form of death.
Amen.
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 Béèyàn fẹ́ kú báyọ̀ bá gbé aláìsàn lọ́dọ̀ bàbá bá jẹ́ tó fẹ́ kú. Bàbá rẹ̀ gbàdúrà púpọ̀, bàbá bá jẹ́ yóò. Ó ní mo ti fẹ́ dànù kó máa lọ náà nìyẹn.
If they bring someone that is about to die to Prophet Babajide, he's not going to pray. He will just blow it away. And he said, "He has blown it away, you can go."
Aláìsàn náà wá gbé wá lójú mi lọ́jọ́ kan. Wọ́n ti gbé wá báyìí, wọ́n gbé pọ̀n. Wọ́n bá tẹ sí, wọ́n bá gbé sórí tí àwọn tó kọ̀ wá. Bàbá ní ẹjọ́ súnmọ́ bí. Bàbá mo ti fẹ́ dànù. Ìyẹn bá ní ẹ dákun ń jẹun.
They brought a sick man to him and he said, "Let the sick man move closer to him." And he blew it away. And the next day the sick man said he wants to eat.
Bàbá ní a, wọ́n bá fẹ́ kú rẹ̀ ilé ìlọ́dún ní kó wá jẹun. Ẹni wọ́n gbé pọ̀ fún ara ẹ̀ ló fún ara ẹ̀ sọ̀kalẹ̀.
Someone that was back and they brought him up.
Ó dárìn.
Now he stood up walking by himself.
Irú àwọn oore ọ̀fẹ́ yẹn bá wà pẹ̀lú àwọn bàbá yẹn.
If those fathers can have that kind of grace,
Àwa náà gbà lọ́wọ́ wọn ni.
We got it from them.
A gba oore ọ̀fẹ́ yẹn lọ́wọ́ wọn.
We got that grace from them.
Praise the Lord.
Hallelujah.
Ìdí ìránṣẹ́ Ọlọ́run kan wà náà àwọn fọ́tò ìmọ̀ pé ẹ̀ like ẹ̀.
There is a man of God among the pictures, the portraits we have. I know you don't like him. There is a man of God among these portraits.
Ìdí tí mo fi mọ̀ pé Ọlọ́run wà ń pa tiẹ̀ ni pé màá sọ fún ilé.
I will tell you why I know God is with him.
Nígbà tó rán àwọn wise men ẹ̀ pé òun rí ìmọ́lẹ̀ ńlá kan.
When he sent his wise men that he saw a great light.
Ọlọ́run wá sọ fún wọn pé Ọlọ́run fẹ́ gbé ìmọ́lẹ̀ yẹn, òun fẹ́ lo gbogbo agbára láti gbé. Ọlọ́run wá sọ fún wọn pé, "Ah, má gbé o, tó bá gbé o máa ní problem."
And he said he wants to use all his might, all his strength to carry the light. And the Lord said, "If you carry it, you are going to have problem."
Lórí ibi tí ìmọ́lẹ̀ yẹn wà yẹn,
Where that light is, That's why the owner is.
ibẹ̀ lẹni tó ní wà. Wá lọ sọ fún kó múra dáadáa.
But tell him For him to prepare himself very well.
Ló bá rán àwọn wise men yẹn.
And he sent his wise men, They should come with phone, That they should be walking.
Ó ní kó gbé fóònù dání. Ó ní kó máa fẹsẹ̀ rìn lọ. Ó ní ṣọ́ọ̀ṣì mẹ́ta ló wà lérí àyẹ̀.
Said there are three churches in that area.
Ó ní ṣọ́ọ̀ṣì ẹlẹ́ẹ̀kẹta gangan.
He said it's the third church.
Ó ní wọ́n bá ti débẹ̀, ó ní kó dúró.
So when they get there, they should stop.
Àwọn wise men yẹn wá bí.
The wise men came here.
Nígbà tó dé, ó ní bẹ̀ gangan ní ìmọ́lẹ̀.
When they got there, he said that is where the light is.
Wọ́n sọ fún àwọn wise men yẹn pé gbogbo àgbáyé ló máa wá síbí ìlú tó bá yá o.
And he told his wise men, the whole world will be coming here when the time comes.
Àwọn ní gbogbo àwọn ó ní wọ́n máa wá kọjá tó.
They will be coming here more than his own.
Praise the Lord.
Hallelujah.
Májẹ̀mú Ọlọ́run wà pa tiẹ̀.
The covenant of God is with him.
Ènìyàn máa ń bàjẹ́, ṣùgbọ́n Ọlọ́run ń ṣe kí ni?
People can be corrupted, but God cannot be corrupted.
Ìdí ni tẹ́ fi rí píṣọ ẹ̀ mẹ́rin.
That's why you can see his picture there.
Mo mọ̀ pé ńgbà tẹ́ rí píṣọ Ọ̀ṣọ́fà náà, gbogbo yín lẹ máa á ìjọ mímọ́ ìjọ á alẹ́ yìí èèyàn ẹni tí ó jóná pọ̀ sẹ́ nípa ọ̀rọ̀ ẹnu.
When you also probably you saw the picture of Prophet Samuel Oshoffa there, you might be wondering why was the picture being there.
Ẹni tí ó jóná
Those that will be consumed by fire, there are many.
ó pọ̀.
There are many numbers.
Ẹgbọ́n kan tó fẹ́ sọ fún yín.
Hear what I want to tell you.
Ìdájọ́ wòlíì
The judgment of the prophet is not in your hand.
kò sí lọ́wọ́ yín o. Ọ̀pọ̀ ọdún yín ló sì kó bára yín.
And many of you, you are the problem of yourself, inflicting yourself.
Ẹ kó bára yín báyìí tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ táwọn wòlíì yẹn dá yẹn, ẹ̀yin lọ́nà máa wá yí lé lórí kẹgbọ́.
And you will have affected yourself so much that the sin you think those prophets committed, the judgment will not come to your head.
Torí tí n bá gbé píṣọ̀ bàbá kan, mo fẹ́ gbé píṣọ̀ bàbá kan wá ní ọ̀tọ̀ bàbá ewé lélẹ́lẹ́yìí, ibẹ̀ lọ́lọ́run ó ti gba ẹkù.
I know I want to bring the picture of a prophet here. When I bring the picture, I know you want to condemn me, and that's why God is going to knock you.
Ọlọ́run máa fa àwọn ènìyàn rẹ̀ ṣeré.
God don't joke with his people.
Praise the Lord.
Hallelujah.
Ẹ wo bí.
Look here.
Rárá, Ọlọ́run ló máa ṣèdájọ́ wòlíì sà.
It is God Himself that will judge His prophet.
Àwa ènìyàn la máa ṣèdájọ́ àwọn áńgẹ́lì.
And we humans will judge the angels.
Ẹ̀sùn wòlíì.
But prophet,
Tó bẹ́ẹ̀ lèmi ṣe ń kíyè sára o.
that's why I'm being careful.
Torí bẹ́ẹ̀ ṣe jókòó, ẹ lè gbéyàn kọ lọ lọ́hùn.
Because as you are seated, you can make someone to offend God
Nípa ọ̀rọ̀ ẹnu yín.
through the words of your mouth.
Ọlọ́run ṣáà máa ṣàánú yín ṣá.
God will be having mercy on us.
Ẹ lè ṣàmì.
Let us say amen.
Ẹ̀yin náà ni. Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ọlọ́run, yí ikú dànù.
Lord, turn away every death.
Praise the Lord.
Hallelujah.
Mo wá bá yín ṣiṣẹ́ lórí ohun tá a gbàdúrà yìí.
I've come to work with you on what we are praying on.
Torí sẹ́yìn bá ń gbàdúrà, májẹ̀mú la fi ń bọ́ lọ́hùn sọ̀rọ̀.
Because when you are praying, we are using covenant to talk to God.
Láyìíká mi báyìí.
In my surrounding, in my environment,
Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run fi ikú jóná.
Holy Spirit, authority of heaven, consume death by fire.
Fọ́ gbogbo pósí ikú dànù.
Consume every coffin of death.
Fọ́ gbogbo pósí ikú láyìíká mi.
Consume every coffin of death in my surrounding.
Ó yá, ẹgbẹ́ Jésù, ẹgbàdúrà rẹ̀.
Orúkọ Jésù.
Ẹ tó jókòó ló ẹ lè gbàdúrà. Abájọ táwọn pásítọ̀ táwọn fi gbé yín dúró. Ẹ má má ṣeré.
Don't joke, don't play. Pray.
Fọ́ gbogbo pósí ikú.
Break every coffin of death.
Fọ́ gbogbo pósí ikú. Ẹ̀mí mímọ́ fi ikú jóná.
Holy Spirit, consume death by fire.
Fi ikú jóná.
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 Consume death by fire.
Ẹ gbà dáadáa.
Pray it very well.
Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Kí gbogbo èèyàn dìde báyìí.
Now let everyone be on their feet.
Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Holy Spirit, authority of heaven.
Ọfà ìbànújẹ́ lára mi.
That arrow of sadness, of sorrow in my body, in my system.
Máa ti jáde báyìí báyìí.
Push it out now.
Ó yá, ẹgbẹ́ Jésù, ẹgbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Tó ń ṣe iṣẹ́ ìbànújẹ́ ní àgọ́ ara mi. Ẹ gbàdúrà yẹn dáadáa. Gbogbo ọfà tí ń ṣiṣẹ́ ìbànújẹ́, ẹ má ṣeré o. Tó ń ṣiṣẹ́ ìbànújẹ́, jáde lára mi. Ẹ má ṣeré rárá o. Ẹ gbà dáadáa. Gbogbo agbára ọfà, ẹ pé Ẹ̀mí Mímọ́, ẹ pé àṣẹ ọ̀run.
Call Holy Spirit, call
Kó máa jáde nísinsìnyí.
Call authority of heaven,
Kó máa jáde nísinsìnyí. Ẹgbẹ́ káwọn ní kò sílẹ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ dáadáa. Kí gbogbo ọfà kó máa jáde nísinsìnyí. Ọlọ́run wa yóò ṣiṣẹ́ agbára ní ìsìn. Nísinsìnyí, gbogbo ọfà tí ń ṣiṣẹ́ ìbànújẹ́ ní àgọ́ ara máa jáde nísinsìnyí. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo ọfà tó ń ṣiṣẹ́ ìbànújẹ́ máa jáde nísinsìnyí. Gbogbo ẹ̀yin ọfà ọjọ́ pípẹ́ ní àgọ́ ara àwọn ènìyàn wọ̀nyí máa jáde nísinsìnyí. Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ á gbà nígbà.
Let's pray for the second time.
Gbogbo ẹ̀yin tẹ́ ní àìsàn lára, ẹ gbàdúrà yẹn.
Those of you that have one sickness or one ailment in your body, pray that prayer very well.
Ẹ fi tara gbàdúrà yẹn.
You know you have one sickness, you have one ailment, pray very well.
Màmá kan wà lẹ́yìn yẹn, ẹ gbà dáadáa.
There's one woman at the back, pray very well.
Ohun tó ń ṣe ẹ́, ọkọ rẹ ó mọ̀ nípa ẹ̀.
What is wrong with you, your husband knows about it.
Mi ò ní tàn ẹ́ o.
I'm not going to deceive you.
Ọkọ rẹ mọ̀ nípa ẹ̀.
Your husband know about it.
Ṣùgbọ́n kò sí ohun tí Ọlọ́run wa kò lè ṣe.
But there's nothing our God cannot do.
Gbogbo ọfà.
All arrow, every arrow, Pray very well.
Ẹ gbà dáadáa o. Sórí ohun tó ń bẹ lágọ̀ọ́ ara ẹ̀
That thing that is in your body,
tó ń ṣiṣẹ́ ìbànújẹ́ yẹn
that is working, doing the work of sorrow here today,
níbí lónìí, kò ní gbé padà lọ.
You will not go back home with it.
Mo fẹ́ ká gbàdúrà pẹ̀lú ìtara.
But I want us to pray with passion, with zeal.
Gbogbo ọfà tó ń ṣiṣẹ́ ìbànújẹ́
Every arrow that is working, that is doing the work of sorrow in my body, Holy Spirit, authority of heaven, Push them out.
nínú àgọ́ ara Ẹ̀mí Mímọ́ àṣẹ o. Máa tì jáde. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Jésù, ẹ̀mí máa ṣe ọ̀rọ̀.
Máa tì jáde báyìí báyìí. Gbogbo ọfà tí ń ṣe iṣẹ́ ìbànújẹ́ nínú àgọ́ ara, níbikíbi lágọ̀ọ́ ara àwọn ènìyàn wọ̀nyí, Ẹ̀mí Mímọ́ àṣẹ ọ̀run máa tì jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣàmín Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Ó ku ẹ̀ẹ̀kan tá a máa gbà.
One more time to go.
Ẹ jókòó.
Have your seat.
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ jẹ́ á gbàdúrà.
Let's pray.
Amen.
Amen.
Bí èèyàn bá lọ ṣó, ṣé kò ní wàhálà nínú? Ẹ ló ti máa ń rí náà nìyẹn. Ọlọ́run ṣiṣẹ́ agbára nínú ayé wọn ni. Ìwọ náà má dá dúró. Ẹ jẹ́ á gbàdúrà.
Let's pray.
Màmá yìí, ẹ fún áńgẹ́lì láàyè kó ṣiṣẹ́ lára yín. Wọ́n fẹ́ wá ṣiṣẹ́ lára yín. Ìrònú ọkàn pọ̀ fún yín. Ìrònú ọkàn. Ẹ̀yin méjì tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ́rùn yẹn, áńgẹ́lì fẹ́ ṣiṣẹ́ níbi iṣan yín. Ẹ mú ìrònú kúrò. Ẹ free. Everybody free ọkàn ẹ̀. Gbogbo ènìyàn, ẹ free ọkàn yín.
And allow the Angel of God to work.
Gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ wà bí, ẹ free. Àwọn áńgẹ́lì wọ́n wà níbí.
The angels of God are here
Ẹ free ọkàn yín nínú ayé ẹ̀yin ènìyàn tẹ́ jókòó síbí.
In the life of people that are seated here.
Ẹ free ọkàn yín pẹ̀lú Ọlọ́run.
Free up your mind with God.
Èmi ò lóhun tí mo gbé sọ́kàn o.
I don't have anything I put in my heart.
Amen.
Amen.
Amen dáadáa.
Say a better amen.
N bá ti wà wájú pẹpẹ Olódùmarè báyìí, mi ò mọ̀yàn rí ni.
When I'm before the altar of Almighty God, I don't know anyone.
I don't know Baba. I don't know Mama.
Mi ò mọ bàbá, mi ò mọ ìyá.
Even though I don't know, if I finish, I will know Baba, I will know Mama.
Bí n bá wá parí iṣẹ́ ìránṣẹ́, mo lè wá mọ bàbá kí n mọ ìyá.
Tiẹ̀ ní bàbá mọ́.
I'm fatherless.
Ọ̀làdẹ̀ ń gbàdúrà kí màmá wa kú yìí.
I'm praying mother to die and she refused to die.
Àwọn ọ̀dẹ̀ fẹ́ kú rárá yìí. Praise the Lord.
Hallelujah.
Nígbà tí mo sọ fún àwọn àǹtí mi kan pé, ah, báyìí yóò ṣẹlẹ̀ o, ìkan nínú wọn kó bírèkì ojú.
Yí á gbígbé yẹn kan ilé egun kíá ó yá tún dànù. Ó má jẹ́ pé àdúrà òdì tó ń gbé wá mi náà wọ gbogbo ẹ̀ lé lórí. Praise the Lord. Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Wọ́n ká gbàdúrà yẹn dáadáa.
I want us to pray that prayer very well.
Ẹ gbà dáadáa.
Pray it very well.
Gbogbo ọfà
Every arrow,
kó jáde nísinsìnyí.
Get out of my body.
Amen.
Amen.
Ṣé bẹ́ẹ̀ dáadáa?
Say that very well.
Gbogbo ọfà
Every arrow
tá a ti ṣe sí ayé mi
that has been shot into my life,
ní gbogbo àgọ́ ara mi,
in all my body, from the crown of my head to the sole of my feet, Get out now.
Jáde nísinsìnyí. Ẹgbẹ́ Jésù, ẹgbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ogun operation jáde nísinsìnyí. Ọfà operation jáde nísinsìnyí. Gbogbo ọfà fibroid, gbogbo ọfà wèrè
Every arrow of madness, every arrow of Fibroid, every arrow of operation, get out of my body.
jáde nísinsìnyí.
Every arrow of infirmities, every arrow of sicknesses, get out of my body.
Gbà dáadáa.
Pray it very well, pray it very well.
Ṣàmín Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ á gbàdúrà eléyìí.
Let's pray this prayer point.
Gbogbo ohun tá a fi dè mí mọ́ ojú kan
All that they used to tie me to a spot,
tàbí ìdè àjẹ́, ìdè àwọn babaláwo àti ìdè àfà, ẹ jẹ́ á ṣiṣẹ́ lé lórí.
or the bondages of wizard, of witches, of herbalists, of Ogboni fraternity that they used to tie me down.
Ó wà láàárín wa. Ohun tá a lọ dè mọ́, ó ń wo igi yẹn lọ́wọ́lọ́wọ́, ó wà lọ́nà Ìṣàgámù, ẹni yẹn lẹ̀ wà mí.
Looking at that tree. And that person is there.
Igi ìrókò yẹn ó wà ní ọ̀nà Ìṣàgámù.
That ìrókò
Tá a bá lọ ọ̀nà Ìṣàgámù, tá a bá lọ báyìí, igi ìrókò yẹn wà báyìí, ó wà báyìí nínú igbó báyìí.
Iroko tree is by the left.
Tá a bá kọjá àwọn ibi sawmill, igi ìrókò yẹn wà báyìí, ẹni yẹn wà mí.
When we pass through the sawmill, That person is there.
Wọ́n ṣiṣẹ́ lórúkọ ẹ̀ sínú igi ìrókò, wọ́n kàn mọ́ igi yẹn.
That evil work in that person's name, and he was nailed to that iroko tree.
Ọjọ́ tó fẹ́ lọ kan kínní ẹ̀, wọ́n gbé àkàbà dání kan lókè ni.
The day they want to go and do that evil work, they went with a ladder to nail that person.
Ẹ̀jẹ̀ àgbàdà Ọlọ́run fẹ́ ṣẹlẹ̀ lórí ni o.
God wants to work on it.
Gbogbo ibi tá a dè mí mọ́, àṣẹ ọ̀run tú mi lẹ̀.
Wherever we tie to, authority of God will release
Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀.
Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Gbogbo ibikíbi tí a dè mí mọ́, gbogbo ìdè àwọn àjẹ́, ìdè àwọn ògbóni, ìdè àwọn àfáà, ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run, tú àwọn ènìyàn rẹ sílẹ̀ báyìí. Ibi tí a kà ẹ́ mọ́, kí àwọn ogun Ọlọ́run lọ túbẹ̀. Wọ́n yọ ìṣẹ̀dá rẹ jáde báyìí. Ibikíbi tí a kà ẹ́ mọ́, ibikíbi tí a kà ẹ́ mọ́, kí wọ́n máa tú ìṣẹ̀dá rẹ lẹ̀ báyìí báyìí. Gbogbo àyájọ́ tí wọ́n fi kà ẹ́, kí ẹ̀mí mímọ́ máa pollute ẹ̀ báyìí báyìí. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ṣàmín Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Gbàdúrà pẹ̀lú ìtara o.
Let's pray with passion.
Ẹ jókòó.
Have your seat.
Ní ọdún kan lọ́lọ́run kọ́lé.
Some years past at Olonkole Mountain,
Ìtọ̀ kan bá mú mi lójijì.
and I was pressed,
Mo wá dìde.
And I stood up.
Mo wá lọ.
I went to ease myself.
Mo lọ lọ báyìí.
After I finished,
Ìgbẹ́ kan tó wá mú mi lójijì.
and I was pressed again to go to toilet.
Mo wá fẹ́ wọ gbó.
And I want to enter into the forest.
Bí mo ti lọ báyìí, mo ti lọ mo ṣáà ń lọ
And I was going, I was going, I was going inside forest for me to go and defecate.
Kí n lọ yà. Wá dé wájú ibi yẹn.
And I got to the front of that tree.
Mo rí kíní tíra yẹn.
And I saw that tírà
Wọ́n kàn mọ́ igi báyìí.
was tied, was they nailed it to the tree.
Olúwa ní
The Lord said
ẹ̀mí mo mọ̀ ìgbẹ́ mú ẹ ò lè yàgbẹ́ mọ́. Máa yọ ohun tí wọ́n kàn yìí.
that I intentionally sent you here not for you to come and defecate, but just to untie this thing.
Kí ni wọ́n fi yọ eléyìí báyìí?
What am I going to use to remove this?
Àwọn èso tí máa ń gùn yẹn náà fi.
They use those long nails.
Mi ò ṣe tí wọ́n lò.
There's nothing for me to use.
Ẹ̀mí bá ní padà lọ mú lọ bá kápẹ́ńtà.
The Lord said, "Go and meet a carpenter."
Mo wá lọ bẹ́ẹ̀ nìkan.
And I went to meet someone
Mo ní kọ́ jọ̀, mo ní kí wọ́n ní nǹkan tí wọ́n fi ń yọ̀.
and I asked him, "Does he have what I can use to remove a nail that has been nailed to a tree?"
Ó ní ẹ lọ sọ́dọ̀ Prophet lágbájá. Ó lóun ó ti ṣe kápẹ́ńtà ló kó gbogbo irinṣẹ́ ìwà sórí òkè.
And he said, "Go and meet Prophet so so and so. He was the carpenter before. He's here with all his instruments, his tools." And I went to meet him.
Ìyẹn ní kí lẹ fẹ́ kàn kó bá yín kàn? Ó ní mi nǹkan kankan.
He said, "What do you want to nail? Let me help you." I said, "Just borrow me the tool. I'm not nailing anything."
Ó ní "Ah, ẹ ti ṣiṣẹ́ kápẹ́ńtà rẹ, ah, ìwọ ló ṣiṣẹ́ kápẹ́ńtà.
And he was questioning me if I've been a carpenter before.
Ó ní jẹ́ wọ́n bá yín ṣe.
I said, "Let me help you.
Mi ì gbowó lọ́wọ́ yín.
I'm not collecting money from you.
Ẹ dá sí wa.
Let me do it."
Ó ní ìwọ yìí, ó ṣiṣẹ́ ọ̀fẹ́.
Say you, you work for free.
Ló ṣàtẹ̀lé.
He followed me.
Àbá débi igi yẹn.
We got to the tree.
Ó ní máa yọ pé ah, ó ní bàbá, ẹ̀yin lẹ́yìn yọ eléyìí o.
And I asked him, "Start removing this nail." And he said, "Father, you are the one that removed this nail."
Ah, ẹ jọ sà.
He said, "Ah." He said, "Please, sir."
Ogun pọ̀ fún mi.
I'm going through a lot of battles.
Mi tún gbọ́dọ̀.
I don't want to add more battle.
Ẹ̀yin fúnra yín lẹ́lẹ̀ yọ.
You are the one that is capable to remove this nail.
Kí lẹ wá dé àyè?
What did you come here to do?
Ó ní ìgbẹ́ ló mú mi.
I said, "I was pressed."
Ẹ̀ka ti yàgbẹ́ yín tòsí.
You have gone to somewhere near to defecate.
Ó ní bí ìgbẹ́ mú mi dé náà, mo ní kí Kí máa yọ ohun tí wọ́n kàn yẹn.
I said, "This where Unless I should be removing these nails.
Ìbẹ́ sọ nísìn, kì í ṣe kápẹ́ńtà yín ni kápẹ́ńtà láyé. Báyọ̀ ní ilẹ̀ sọ pé èmi kápẹ́ńtà ní ẹlẹ́yìn ṣe kápẹ́ńtà. Ẹ̀yin lẹ́yìn yọ, ẹ̀yin
He said, "You are the one that God said, you are the one that removed these nails."
Bàbá yọ.
And we removed those nails that was nailed to those.
Ẹ sà, wòlíì ló jẹ́ ẹ̀.
The prophet that did that evil work there.
Wọ́n fi ya wòlíì kan ní wèrè lórí òkè yẹn.
They used that evil work to make another prophet to run mad on that mountain.
Ó sì ti jájà.
And he has already gone into the market.
Bá a ti yọ báyìí.
As those nails were removed,
Ní wèrè rẹ̀ sàn níbi tó wà.
and that mad prophet got healed immediately where he was.
Ó sì padà wá sọ́dọ̀ ọ̀kan.
And he came back to Olonkole Mountain.
Ẹ má já gbàdúrà.
Please, let's pray.
Gbogbo ibi tí a dè mí mọ́.
Everywhere I've been nailed.
Àwọn wòlíì máa ń dè yàn.
Some prophets, they can nail some people down, they can tie them down.
Nígbà tá a tú sáàmù yẹn, tá a tú tírà yẹn.
When we opened that thing that was tied down called Tira,
Psalm 109 ló wà nínú ẹ̀.
it was Psalm 109 that was inside it.
Ẹ jẹ́ á gbàdúrà pẹ̀lú tírà nípa wọ́n kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wò dúdú òwú dúdú òwú.
Let us pray. Using different kind of threads, black, red, Stop.
A tún tún tá a kan fọ́tò rẹ̀ kékeré.
We now saw the picture, one small picture of the prophet.
Ṣàmín, ayé ò ní rí yín mú.
Amen. Say amen. The world will not get hold of you.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ibi ayé kàn mí mọ́.
Where the world has nailed me to
Àti ibi tí ayé dè mí sí.
and where they tied me down to.
Ẹ̀mí mímọ́ tú mi lẹ̀.
Holy Spirit, deliver me, untie me.
Ẹ̀yin tí ẹ wà ní ọ̀nà jíjìn.
Those of you that you are far away, pray that prayer very well.
Ẹ gbàdúrà yẹn dáadáa. Àti ẹ gbàdúrà, ẹnìkan pè mí láti ìlú òyìnbó.
Someone called me from overseas.
Ó lọ́mọ o.
He said one of his children
Ó ní wọn ò rí mọ́ láti bí ọdún pípẹ́.
that for a long time they've not seen him or her.
Mo ní màá sì gbàdúrà.
He said, "I'm going to pray."
Lọ́mọ ẹ̀ bá wálé ní ìlú òyìnbó.
And the child came back home from abroad.
Ló wá, "Daddy, ẹ ṣé o."
And he said, "Daddy, thank you."
Ọmọ náà ti padà wálé.
The child has come back home.
Ọlọ́run yóò sọ agbára yín dọ̀tun.
God will renew your strength.
Mo ní Dọ̀tun wà ní Káwẹ́.
I said, "We have Dọ̀tun in Kawe."
Praise the Lord.
Hallelujah.
Sagbára dọ̀tun láyé tẹ́ wá. Ọlọ́run sagbára dọ̀tun ni. Dọ̀tun rèé. Nǹkan kan ní Dọ̀tun ó jẹ.
That means that Dọ̀tun will eat something.
Sagbára dọ̀tun yẹn kí Dọ̀tun má jẹun.
Do you want Dọ̀tun to go hungry?
Ẹni bá ti sọ pé sagbára dọ̀tun, ah, prophesy sáyé wọn padà. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ á bọ́lọ́run sọ̀rọ̀.
Let's talk to God.
Ẹ gbà dáadáa o.
Pray very well.
Kì í ṣohun tá a gbọ́dọ̀ fi ṣeré.
It's not something we must joke with.
Gbogbo ibi tí ayé kàn mí mọ́.
Wherever the world has tied me down to, or they've nailed me to, where they've tied me to, or they've nailed me to,
Gbogbo ibi tí ayé dè mí mọ́. Tí wọ́n dé ìṣẹ̀dá mi.
that they've tied my spirit man, they've tied my glory, they've tied my blessings, they've tied my health, they've tied my wealth, they've tied my goodness.
Dé ògo mi, tó dé ìràwọ̀ mi. Dé ìpínlẹ̀ mi. Ẹ̀mí mímọ́, àṣẹ ọ̀run o.
Holy Spirit, authority of
Ó yá, tú mi lẹ̀ kó yọ mí lẹ̀.
Untie me and loose me.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Jésù. Ẹ̀mí mímọ́, àṣẹ ọ̀run o.
Má má ṣeré. Ṣàmín. Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Àmín dáadáa.
A better amen.
Àmín dáadáa.
A better amen.
Àdúrà kan wà tá a máa gbà, kì í ṣe ní ìsìn.
There's a prayer point we are going to pray, but not now.
Torí Ọlọ́run máa jà tá a bá gbàdúrà yẹn.
Because God is going to fight when we pray that prayer point.
Àdúrà tí mo fẹ́ ká gbà yìí.
The one I want us to pray now, Not now, not for now.
Kì í ṣe ní ìsìn. Torí Ọlọ́run máa jà tí a bá gbàdúrà yẹn.
Because God is going to fight. When we pray that prayer point,
Èmi ìbánikẹ́yìn ẹ jókòó.
Have your seat.
Ìbánikẹ́yìn ṣe nǹkan kan.
I would rather ask you to do something.
Ẹnikẹ́ni tó mọ̀ pé ó ṣẹ̀, o ti sọ pé o ẹ̀ ní jọ ṣe mọ́. Kò bá kàn mú fóònù ẹ̀, kó bọ́ta, kó lọ sọ pé mo dáríjì tọkàntọkàn. Mo fi ẹni tó dá ayé àti ọ̀run, mo fi dáríjì, mo yọ́nú, mi bá yín jà mọ́. Mo forgive, mo dẹ̀ forget.
Maybe there's someone that has offended you, or you know you have misunderstanding with the person. I will just advise you to do something. You can pick your phone, you call the person that have forgiven you wholeheartedly. You forgive and you forget.
Èmi kan tí mo wà wájú ìmòye mi kan lẹ̀.
I standing before you, I'm not exempted.
Ló tá a bá gbàdúrà yẹn.
But when we pray that prayer point,
Ọlọ́run yóò jà gan-an.
God is going to fight. He will fight seriously.
Ó tún máa padà bẹ Ọlọ́run.
You will come back to beg God.
Bẹ́ẹ̀ ṣe nǹkan ti bàjẹ́ kọ́lọ́run tó gbẹ́bẹ̀ lọ.
But something must have been destroyed before God will listen to your plea.
Ó ṣeé ṣe kó jẹ́ pé kẹ́mi èèyàn lọ sórí àdúrà tá a fẹ́ sọ yìí o.
And it's possible that the life of someone might go for it for this prayer point I want to pray.
Ó ṣeé ṣe kẹ́mi èèyàn lọ sí o.
It's possible that the life of someone might go for it for the prayer point I want to pray.
Ó mọ̀ pé nǹkan kan wà á, ẹni yẹn ṣe sí
Are not praying it now. We are not praying it now. I'm just preparing you down.
Torí tá a bá gbàdúrà yìí lọ́tọ̀,
Because we pray this prayer wholeheartedly,
ẹ̀mí èèyàn lọ sí o.
The life of some people will go for it.
Ó tọ́ mo sọ fún yín o.
It is true. I'm telling you the truth.
Kì í sọ̀rọ̀ eré o.
I'm not joking.
Torí àárà mi rẹ̀ pọ̀. Ó tọ́ mo sọ fún yín.
Because we are going to see the sign.
Torí kí mọ́tò gbáyàn ní kó má sì mọ́.
Someone can be hit by a vehicle and the person will not be alive anymore.
Pé kó máa kẹ́ni yẹn máa jẹun lọ báyìí kó tún jẹ́ ata gbábẹ́ lọ.
And the person might be eating and just go there, go from there.
Ẹni mo ṣẹ̀ tí ò dárí, á ẹ má jẹ́ sọ, má ṣiṣẹ́ lé lórí. Praise the Lord.
Hallelujah.
Ìbẹ́ yẹn èèyàn dúdú ni.
You black.
Ẹ lè forgive láì.
You can't forgive.
Africa, Nigeria, Africa mentality, Yorùbá gentilize. Ó dọ̀rùn ká tó parí ìjà. Tá a sọ fún ẹ pé wọ́n parí ìjà lọ́run?
Probably you are saying is until when we get to heaven, we are going to settle. Who told you that they settle fights in heaven?
Ó rí kà nínú Bíbélì tẹ ẹnikẹ́ni a ní ìkùnsínú kó o tó wá síwájú Ọlọ́run, Ọlọ́run ní kó lọ ṣe kíni? Lọ bá kó lọ bá làjà. Tó bá tó wá bá làjà, wàá ṣẹ̀ wá padà wá bá Ọlọ́run. Ẹ̀hẹ́n, ìyẹn lọ́lọ́run máa fi gbọ́ tiẹ̀. Ṣé àdúrà la fẹ́ gbà? A very dangerous prayer.
Àdúrà tá a fẹ́ gba ìwé, àdúrà tó léwu ni.
Kì í ṣe ní ìsìn là gbà.
We are not going to pray it now.
Ṣùgbọ́n àdúrà tá a gbà ní sìgá tó lọ yin Ọlọ́run.
But The one we are going to pray now before we praise God, Holy Spirit, come.
Ẹ̀mí Mímọ́ máa bọ̀. Wá ṣiṣẹ́ agbára nínú ayé mi.
Come and do the work of power in my life.
Ẹ̀mí Mímọ́ máa bọ̀ wá.
Holy Spirit, come.
Nínú ìpàdé àdúrà yìí.
In this 24 hours prayer meeting, Holy Spirit, come.
Ẹ̀mí Mímọ́ máa bọ̀ sẹ́ẹ̀. Nínú ìpàdé àdúrà ìwọ oṣù karùn-ún.
In this prayer meeting that we used to enter to the fifth month,
Wá ṣe iṣẹ́ agbára ńlá nínú ayé mi.
come and do the work power in my life.
Ó yá, ẹgbẹ́ Jésù, ẹgbẹ́ àdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Gbàdàdà gbàdàdà.
Pray it very well, pray it very well.
Ẹ̀mí Mímọ́, agbára ọ̀run wá gbé mi wọ̀. Ẹ̀mí Mímọ́, agbára ọ̀run wá gbé mi wọ̀.
Jésù Olúwa wa.